Ńlá, olókoòwò kéékèèké, kápítí wá gbé tiyín lárugẹ. Ọjà táwa bá polówó wìtìwìtì Sani yóò máa ta. Mẹ́ta nínú ọ̀kan, ọ̀kan nínú mẹ́ta. Nílé iṣẹ́ wa, àpèwé ìròyìn jáde. Nílé iṣẹ́ wa, Ìmọ́lẹ̀ Rédíò, ètò eré ìdárayá, ìròyìn tí ò lẹ́lẹ́gbẹ́, akọ́nilọ́gbọ́n nínú ohun gbogbo. Ẹ jọ̀wọ́, ẹ má ṣàlàyé gbọ́, ẹ má gbé kúrò ó.
Ìmọ́lẹ̀ Rédíò láyé ń gbọ́.
Rédíò tó ju rédíò lọ.
Ìmọ́lẹ̀ TV láyé.
Àníkẹ́ máa gbọ́ gbogbo
Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò. Ìmọ́lẹ̀ Rédíò láyé ń gbọ́.
Ìkànnì tí ó lẹ́lẹ́gbẹ́ Ìmọ́lẹ̀ o.
Ìmọ́lẹ̀ TV láyé. Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Orin aláfẹ́ tá a fi ń gbafẹ́, ohun ìlú tó sẹ̀rìmọ̀dòdò, ètò tó tò tó tún gún régé, ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a fi ń ṣàtúpalẹ̀ jìndòjìndò ìṣẹ̀lẹ̀ káfẹ́ yìí kọ́gbọ́n, ìròyìn tí ọ̀lẹ́jà bá kàn nínú rárá. Orí àtẹ ìkànnì àgbáyélujára wọ̀nyí: Ìmọ́lẹ̀ TV Yorùbá pẹ̀lú Ìmọ́lẹ̀ Rédíò. Láì yọ ìwé ìròyìn Ìmọ́lẹ̀ sílẹ̀ lẹ́ ó ti gbọ́ Ìmọ́lẹ̀ TV Facebook, Ìmọ́lẹ̀ TV YouTube dé Ìmọ́lẹ̀ Rédíò. Ìròyìn akẹ́kàkà tó sojú ọmọ Yorùbá lágbàáyé ni digbí ńlá wà fún yín sẹ́ẹ̀.
Ìdòwú Ọ̀dẹ́dìran ló ní ẹ máa gbọ́ Ìmọ́lẹ̀ TV rédíò.
Ìjó Jésù ní máa jó.
Ìjó àdúrà ní máa jó, ìjó aláyọ̀ ní máa jó.
Ìjó Jésù ní máa jó.
Ìjó àdúrà ní máa jó, ìjó aláyọ̀ ní máa jó.
Yé.
Ẹ ti jó fújì.
Ara mi o.
Ẹ ti jó rèké. Aládé ògo máa tún lè jó. Ẹ̀ka jọjọ yóò yí bàbá.
Tó lọ ẹ̀yin onígbàgbọ́ ayé. Ẹ fi yín fún bàbá tó dá wá sí.
Òní ò lè ṣàìṣọpẹ́.
Pẹ́ o.
Èmi kò lè ṣàìṣọpẹ́.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbi gbogbo tí ẹ ti ń tẹ́tí gbọ́ wa lórí ètò Ìmọ́lẹ̀ TV náà.
Tí Jésù ṣe èmi kò lọ́pẹ́.
Torí pé
Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Ìmọ́lẹ̀ TV káàkiri àgbáyé ní gbogbo tẹ́ ti ń wò wá, tẹ́ ti ń gbọ́ wa là ń kí.
Ẹlòmíràn sì rìn nílẹ̀ tí mọ́tò ti tẹ̀ pa ọpẹ́ wù.
Èmi kò lè ṣàì.
Bọ́mọ bá máa ná rò, dandan ni kó mọ pẹ́ dá. Ojúmọ́ Aláyọ̀ náà la pè ètò lójúmọ́ Aláyọ̀.
Tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Lórí ètò ilẹ̀ ó ti máa jẹ̀gbádùn àwọn olórin ọlọ́kan ọ̀jọ̀kan tí ó mọ̀ mú inú yín dùn, tí ó mọ̀ máyọ̀ yín kún lẹ́nu iṣẹ́ tẹ̀ ẹ̀ ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ lókòwò yín àti nílé ìtajà yín.
Ọlọ́run dákun gba ẹ̀yìn má má jẹ́ ìjà. Ọmọ
Ọlọ́run
nínú ayé kò má sálábàárò. Àbí Olúwa.
Àmú kí yín lẹ́ẹ̀kan sọ mí náà ní Adébáyọ̀ Josiah Abíọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Ó Já Sọpẹ́.
Èmi kì ó ṣàlàyé ní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá òtútù o. Ó tún
Mọ́ mi lára.
Ló kọ olóòtú ètò yìí, Adébáyọ̀ Ọmọwùmí Felicia.
Ìyìn mi náà rèé o. Ọlọ́run dákun gba ẹ̀yìn mi má má jẹ́ ìjà.
Àti lórúkọ ẹnjìníà wa Ìjìrẹ́ tó ń bá wa gbé òkè, tó ń bá wa gbélẹ̀, tó jẹ́ kẹ́ máa rí wa gbọ́, tó jẹ́ kẹ́ máa rí wa wò káàkiri àgbáyé.
Màsálábàárò. Àfiwọ́ Olúwa.
Ó yá, ẹ wá bá wa jó.
Ẹ wá bá wa jó.
Ẹ bẹ́ẹ̀ ṣe mójó tẹ̀ ń yọ̀ fún ayọ̀ ojúmọ́ tuntun ó ní èmi Ayọ̀ Josiah Abíọ́lá ni mò ń gbé ẹ káàbọ̀ Ojúmọ́ Aláyọ̀.
Wa jó.
Yé.
Ẹ jẹ́ ká fìyìn. Àtọ́pẹ́ fọládé ògùn. Àbáwí ẹ̀dá.
Àní bóyá rí gbọ́ alágbára Ọlọ́run
ní bóyá lẹ́mọ̀ òun ló ṣiṣẹ́ ìyanu.
Tí màá ń sọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, má rojú kókó ẹ níbi tó jókòó sí ń retí àwọn kọ́sítọ̀ rẹ, ẹ̀rín àtọ̀yàyà fi máa pàdé wọn kí ẹni tó fẹ́ gbàlejò.
Ó jí òkú dìde, ó máa rọ̀ lára dá. Ṣé ìgbéyàwó ló tún sómi dọ̀tí? Ẹ wá bá mi pè aládé wúrà ga.
Tí bá pe Jèhófà.
Àpèjúbà wùlà orúkọ tí.
Ojúmọ́ Aláyọ̀.
Náà la ṣe ojú Ìmọ́lẹ̀ tí kiri àgbáyé. Akí gbogbo ẹ̀yin tẹ̀ tí ń dára wa, tẹ̀ tí ń wò wá. Lè ṣe fún wa náà ni pé kẹ́ ẹ máa bá wa share rẹ̀, kẹ́ ẹ máa like, kẹ́ ẹ máa follow wa. Ẹ̀bùn pàtàkì ó wà lórí ètò tòní, ẹ má tí kú òǹbẹ́ o, ẹ má tí kú òǹbẹ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ ó jẹ ẹ̀bùn dátà tí ẹ bá pè wọlé lórí lẹ́yìn ètò yìí. Ẹ ti pè wọlé lórí ètò lẹ́yìn ètò, ẹ̀bùn pàtàkì a ó fún yín.
Jíjọ ìyà tí mo jẹ́ tó kó ṣá máa bá mi o. Ó yá fún mẹ́tẹ̀ẹ̀ta láti Ọlọ́run mẹ́tẹ̀ẹ̀ta dáta mi. Bàbá fún mẹ́tẹ̀ẹ̀ta dáta mi lọ́lá Jésù fún mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ìmọ́lẹ̀ TV káàkiri àgbáyé, gbogbo tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wa, Ojúmọ́ Aláyọ̀ náà láàbò ló ká. Ṣé ẹ ti dé ọ́fíìsì yín? Ṣé ẹ ti dé lè tajà yín? Ṣé ẹ ti dé?
Dọ́sìn Ọlọ́run gbọ́n yọ dákun kò sí yọ.
Nítorí pé ibi iṣẹ́ ẹni là á ti mọni lọ́lẹ̀. O jókòó kalẹ̀, o ò ṣe nǹkan kan. Wọ́n ní o lọ léèwé, o ò lọ. Wọ́n ní o kọ́ṣẹ́, o ò kọ́. Kí ló wá fẹ́ fọjọ́ ayé rẹ ṣe?
Yọ
Ohun téèyàn fi gbọ́dọ̀ máa ṣiṣẹ́ náà ni wípé kó o lè máa rówó, lè máa rówó lò. Nínú ìwé mímọ́ Bíbélì ní tí ò ṣiṣẹ́ kò yá. Aláyọ̀ lètò èlójúmọ́ aláyọ̀. Ẹ̀yin tí ẹ ò tí ì rí ìwúyè, kẹ́ ẹ lọ síbi iṣẹ́.
Ọlọ́run tó bá fẹ́ jọ.
Mo tí ń tẹ iṣẹ́ ẹni òun là á ti mọni lọ́lẹ̀. Ibi iṣẹ́ tó ń ṣe, ohun tó o bá jókòó sí i, tó o tẹra mọ́ dáadáa, ibà rí ó ti wá, kọ́sítọ́mà gidi ó ti wá. Àwọn olówó kànáà ò tà, ṣé ìwọ lọ́lọ́run lọ́lọ́run? Gbogbo àwọn tí ń rí kọ́sítọ́mà, àwọn náà ń bẹ lọ́run ni Ọlọ́run sì gbádùn wọn. Ìwọ náà jókòó síbi ọjà rẹ, má torí pé mà lánàá kó wá máa sùn tàbí kó pín ọkàn rẹ ní yẹ́lẹyẹ̀lẹ. Jókòó sí òun, máa bẹ lọ́hùn, àwọn tiẹ̀ náà sì wà. Ẹ kò sí fòyà, kò sí bẹ̀rù tá a bá ti gbàgbọ́ nú Ọlọ́run, tá a bá ti nígbàgbọ́ nú Elédùmarè.
Kímọláyà ọba ẹrù jẹjẹ oníkìkí àkìtàn olórúkọ tí ò ní pẹ́ àfikẹyìn ọba tó mọ̀ pé ohun gbogbo, ọba tí ò gbá ní tì, ọba tí ò lá ní tì, ọba tí ò ṣe ní tì, ọba tí ò ló ní tì, ọba tí ò pa ní tì, ọba tí ò wó ní tì, ọba tí ò fún ní tì, ọba tí ò jí ní tì, ọba tí ò kẹ́ ní tì, ọba tí ò gẹ́.
Ẹ̀yà Júdà rí ni wọ́n ń kí òun.
Ká n ò rọ físà tó lè mọ́ lọ́wọ́ ọba, ọba tó ń gbénú afẹ́fẹ́ pitú yùmùyùmù, ọba tó ń dára bí ìjòjò ara kúrò kò kú lórogún, bẹ́ẹ̀ ni ò lọ́ọ̀bà kan adọ́gbadélẹ̀ máa kó síbi kan.
Alágbára ńlá, ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni tó fi sánmọ̀ bora bí aṣọ ni wọ́n ń kí òun.
Ọba tí fẹ̀tọ́ ṣe tòun gbogbo, abánimúlẹ̀ máma dání, ọba tí ń ṣohun.
Ìwọ náà gbàgbọ́ nú Ọlọ́run, ó ṣetán láti ṣe tiẹ̀, ó ṣetán láti gbé ọ̀gá, ó ṣetán láti fà ọ́ sókè, ó ṣetán láti connect ẹ̀ máwọn tí ó ṣàánú ẹ̀.
Kábíyèsí o, ọba àwọn ọba.
Ohun tó kàn nílò òun náà ni wípé kó o kún fàdúà. Tó bá yẹ pé mùsùlùmí ni ọ́, bẹ́ lọ́hùn. Tó bá yẹ pé ẹlẹ́sìn kan àbáláyé ni ọ́, bẹ́ lọ́hùn. Tó bá yẹ pé Christian ni ọ́, bẹ́ lọ́hùn. Ọlọ́run sì ṣetán láti gbẹ́bẹ̀ tiẹ̀ náà.
Títọ́ bá láṣẹ wà ara mi.
Àwọn bá a ṣe mọ̀ pé àkókò Lẹ́ǹtì la wà lọ́wọ́lọ́wọ́ tí àwọn onígbàgbọ́ èyí tí wọ́n ń gbààwẹ̀, tí wọ́n ń gbàdúà. Gbogbo ẹ̀yin onígbàgbọ́ tẹ̀ ń gbààwẹ̀, tẹ̀ wà ní àkókò ìsẹ́ra, òun la kí wípé a kú ọdún Lẹ́ǹtì.
Ọlọ́run ayérayé,
Ojú mi ò Ọlọ́run
bàbá mi ọ̀run mi.
Máa jẹ́ n jìyà jù kí n tó rojú rere rẹ̀.
Tètè sẹ́kún mi dẹ̀rín o bàbá. Fún mi láyé ayọ̀ rẹ̀. Jẹ́ kọ́lá ìwà pọ̀ rẹpẹtẹ. Tètè sẹ́kún mi dẹ̀rín o bàbá.
Ọba àwọn ọba.
Tètè sẹ́kún mi dẹ̀rín o bàbá.
Ìwọ náà bẹ lọ́hùn, ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù, bẹ lọ́hùn kó sọ ẹkún tiẹ̀ náà. Èmi wí tèmi o, Ọlọ́run sẹ́kún mi lójúmọ́ tuntun yìí.
Tètè sẹ́kún mi dẹ̀rín o bàbá.
Ẹ wo àkùkọ fọlọ́kè ń kọ lálá, bó ti sọ̀kalẹ̀ látúyà ó wá dẹyẹ tó ń kọ lábẹ́ ìwé. Àfàìmọ̀, àfàìmọ̀, káráyé má pa ìmọ̀ nínú àfàìmọ̀. Jẹ́ kọ́lá mi wádìí púpọ̀ rẹpẹtẹ, tètè sẹ́kún mi dẹ̀yìn o bàbá.
Tètè sẹ́kún mi dẹ̀rín o bàbá. Fún mi ládé ayọ̀ rẹ̀.
Ẹ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ẹja bẹ lọ́hùn, ẹja gbàdúrà, orílẹ̀-èdè Nàìjíríà gbogbo ẹ̀ ni ó padà dá, tí ó padà já sọpẹ́, yóò padà já sí ògo. Kìkìdá pé ẹjọ́ ń kálukú tẹpá mọ́ iṣẹ́ rẹ̀ ní kùtùkùtù àwúrọ̀, tẹpá mọ́ṣẹ́. Bí àwọn olóko bá ń loko, táwọn olódò ń lo odò, èèwo ni wọ́n ń rí ṣe? Ṣé ńgbà tí wọ́n bá tún dé lálẹ́, ibi tó sùn sí náà wọ́n ó tún ti bá ọ? Ìwọ náà wá nǹkan ṣe kan.
Ó ṣe ìlérí ayọ̀, jọ̀wọ́ wá múlẹ̀ ríṣẹ́. Àmúṣe láyé mi.
Ọlọ́run ayérayé wò mí náà.
Ojú gbogbo rògbò.
Ọlọ́run ayérayé.
Ọlọ́run dàbọ̀ wá múṣẹ rẹ.
Ọlọ́run ayérayé. Ọlọ́run. Ó ti ṣe ìlérí ayọ̀, jọ̀wọ́ wá múlẹ̀ ríṣẹ́.
Ọlọ́run ò ní ṣèlérí kó má múṣẹ. Gbogbo ìlérí tí Ọlọ́run bá wọ náà dá, dandan ni kó múṣẹ tó o bá ti nígbàgbọ́.
Ìkúnlẹ̀ láwa, ìkúnlẹ̀ láwa, Ọlọ́run ọ̀run, ìkúnlẹ̀ láwa. Já Jèhófà àforíbalẹ̀ kọ́nà kó là pérégedé fún wa o. Holy Mary, abiyamọ ìgbẹ́kùn ọmọ rẹ̀ pàtí wéré, ìmọ̀yà gbóhùn ọmọ rẹ̀, ọmọ rẹ̀ máa ké rorò. Ó ti ṣe ìlérí ayọ̀, jọ̀wọ́ wá múlẹ̀ ríṣẹ́.
Ọlọ́run ṣetán láti mú ìlérí ayọ̀ ṣẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa tá a bá ti nígbàgbọ́ nínú 2022 tá a yé.
Dákun dábọ̀ wá mú ṣẹ.
Ọlọ́run ayérayé wò.
Ẹja ṣe pẹ̀lẹ́, ẹja fọwọ́ wa síbi ọwọ́ ń gbé, mọ́rìn lọ síbi tí ẹ̀mí rí yóò fi kúrú, tẹ́mí rí yóò fi kúrú.
Wọ́n tẹnu gbó bí ọwọ́, wọ́n tẹnu yá bí ọbẹ̀.
Lórí ètò ìkànnì Ìmọ́lẹ̀ TV, òun náà la wà níbi tí a ti ń gbé gbogbo àwọn tó lẹ́bùn lárugẹ. Bóyá wọ́n morin kọ, bóyá omere orí ìtàgé ṣe, bóyá sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọ́, ìwọ náà máa bọ̀ ká gbé in tó ń ṣe yẹn, ká bọ̀ ká mú kí ó mọ̀ nípa nǹkan tó ń ṣe yẹn. Nílé iṣẹ́ yìí, à ń tẹ̀wé ìròyìn jáde lólóṣooṣù. Bákan náà, rédíò wa, tẹ́ bá ti lọ sí Zeno FM, ẹ ó lọ sí Ìmọ́lẹ̀ TV rédíò, ẹ mọ̀ rí wa gbọ́ ketekete. Lórí YouTube, lórí Facebook, a wà ní Ìmọ́lẹ̀ TV Yorùbá níbẹ̀. Onírúurú ayẹyẹ tẹ́ ẹ bá ń ṣe, tẹ́ ẹ fẹ́ kí a gbé bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ káwọn èèyàn máa wò ó káàkiri àgbáyé, àǹfààní wà fún yín láti kàn sí wa. Nọ́mbà tí ẹ ó pè sí òun náà ni 08036956116. Lẹ́yìn ètò, bẹ́ẹ̀ bá ní ohunkóhun láti bá wa sọ, àǹfààní wà fún yín láti pè. Bákan náà, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun lá fún ní ẹ̀bùn dátà lẹ́nìí tí wọ́n bá pè lẹ́yìn ètò yìí. Ohun tá a fi bẹ̀rẹ̀ ètò, àwọn nǹkan tá a mú jáde nú ẹ̀, tí wọ́n bá lè yànnàná rẹ̀, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun lá fún ní ẹ̀bùn dátà lẹ́nìí.
Èmi ò ní kókó mi ò tó yọ.
Ọlọ́run Dájúdájú mo mọ̀ pé ọwọ́ Ọlọ́run tẹ̀ ọ́, ọwọ́ Ọlọ́run tẹ̀ ọ́, ọwọ́ Ọlọ́run tẹ̀ ọ́, òṣìkà tó ń báyé mi jà sẹ́.
Ọwọ́ Ọlọ́run tẹ̀ Ọwọ́ Ọlọ́run tẹ̀ ọ́, ọwọ́ Ọlọ́run tẹ̀
Ó tẹ̀ ọ́, ọwọ́ Ọlọ́run tẹ̀ ọ́, ó ti rógo dẹ̀ ti dé o.
Ẹ bí mo ti ń tẹ̀síwájú nínú ètò Ojúmọ́ Aláyọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Mọ́lẹ̀ TV káàkiri àgbáyé, ẹ máa follow wa, kẹ́ ẹ máa bá wa like gbogbo àwọn nǹkan tá à ń ṣe yẹn, ẹ máa bá wa share rẹ̀. Bẹ́ẹ̀ sì ti ń ṣe bẹ́ẹ̀, ìmọ́lẹ̀ Ọlọ́run yóò máa tàn sínú ayé yín, sẹ́nu iṣẹ́ yín.
Sáré ọ̀la láyé kò wá ojú Elédùmarè. Ẹ̀dá ń sáré owó níní, ó máa ń sáré ọrọ̀ láyé. Ẹ wo bó ṣe ń sáré ọlá, ó gbàgbé pórí ló mọjọ́ àti là, ẹ̀dá ló mọjọ́ ajé. Káwọ́ kòtò káwọ́ gegele, ìbùkún Olúwa ló mú ní là. Olúwa ló máa ná o, Olúwa ló mẹ́ni o, Olúwa ló mọ̀lá o.
Ọlọ́run ló mọ̀la, Ọlọ́run ló mọjọ́ iwájú, kò sẹ́ni ó mọ̀ ọ́n. Nípa iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn, Ọlọ́run lè sọ di ní ńlá tẹ̀yin náà bá ń bẹ lọ́hùn tẹ̀ sì ń gbàdúrà ní gbogbo ìgbà.
Káṣẹ́ kọ̀nà kánà gà o, ká fò sókè ká sáré o, ó ní ká tètè dé bí à ń lọ.
Má dọ́gbọ́n sí i, má rìnrìn kùnrin, má hùwàkuwà, má gbígbà aṣẹ́wó, má jalè, má sojú kòkòrò sóhun ẹlẹgbẹ́ rẹ, ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù.
Olúwa ló lànà o, Olúwa ló lè ní o, Olúwa ló lọ́lá o.
Bàbá mi ló lànà o. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá láyé, ẹ̀kọ́ ìpá ṣe o. Ìbùkún làgbà o, agídí ọ̀rọ̀ o, sùúrù ni ṣe é fẹ́ gbọ́. Ẹ̀dá ń sáré àti ìlà, ṣèbọ̀ Ọlọ́run ló mọ̀ ọ̀la kó wá, ìbùkún Ọlọ́run ló mú ní ìlà. Làálàá ọmọ ẹ̀dá jásán, èjì rẹ̀ ká dẹ́mi gbódùgbò. À ń tẹnu mọ́, àwa ń pariwo pé kẹ́ẹ̀dá rántí àti sùn, ká má bá wa sáré ọ̀la ká kọjú kú.
Olúwa ló mọ ọjọ́ ọ̀la o.
Olúwa ló mọ ọjọ́ ọ̀la, kò sẹ́ni tó mọ tóun ó dà lọ́la. Mọ́ wulẹ̀ ló sóògùn owó orí olórí káàkiri, mọ́ wọ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ káàkiri, mọ́ lọ wá tán, mọ́ lọ wá pa ọlápá káàkiri. Lẹ́nu iṣẹ́ tó ń ṣe yẹn náà, tó o bá ń bẹ lọ́hùn tó o sì ń gbàdúrà, gbogbo rẹ̀ yóò padà já sọpẹ́ fún ọ.
Olúwa ló lè ní o, Olúwa ló lọ́lá o, Olúwa ló lànà o, Olúwa ló lè ní.
Ìṣẹ́jú péréte òun náà ni a ní lórí ètò yìí. Ẹ jẹ́ dátọ́mì ní.
Ìkànnì kan tún ti dóde o níṣẹ́yìn ẹ̀já gbọ́.
Ìmọ́lẹ̀ rédíò láyé o, Ìmọ́lẹ̀ TV láyé.
Làmọ́dé.
Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, káwá gbé tiyín lárugẹ. Ọjà táwa bá polówó wìtìwìtì Sani yóò máa ta. Mẹ́ta nínú ọ̀kan, ọ̀kan nínú mẹ́ta. Nílé iṣẹ́ wa, agbéwé ìròyìn jáde. Nílé iṣẹ́ wa, Ìmọ́lẹ̀ Rédíò, ètò eré ìdárayá, ìròyìn tí ò lẹ́lẹ́gbẹ́. Akọ́nilọ́gbọ́n nínú ohun gbogbo. Ẹ jọ̀wọ́, ẹ má ṣàlàyé gbọ́, ẹ má gbé kúrò o.
Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́.
Rédíò tó ju rédíò lọ.
Ìmọ́lẹ̀ TV láyé.
Àníkẹ́ máa gbọ́ gbogbo
Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò. Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́.
Ìkànnì tí ó lẹ́lẹ́gbẹ́ Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ TV láyé. Jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Bí a ṣe ń tẹ̀síwájú, ìkànnì Ìmọ́lẹ̀ náà lẹ wà lọ́wọ́lọ́wọ́. Bí ẹ bá ní ohunkóhun tí ẹ fẹ́ ṣe lẹ́ẹ̀kan sí i, orí nọ́mbà tẹ́ lè pè sí, bóyá ẹ fẹ́ polówó ọjà yín, ẹ fẹ́ ká bá yín gbé tẹ̀ ń tà, ẹ fẹ́ ká bá yín gbé lárugẹ, ẹ lè kàn sí orí nọ́mbà tó ń lọ lórí agbàgbé lọ́wọ́lọ́wọ́, 08036956116. WhatsApp line tí ẹ tún ti lè bá wa sọ̀rọ̀ lórí WhatsApp òun náà ni. So gbogbo wa ńlá fẹ́ ká kópa níbẹ̀.
Ó ní láti gba tí baálé òun ti kú. Ó ní láti gba tí baálé òun ti kú. Àwọn àlejò tó wá kí òun Jẹ́.
Wọn ò jẹ́.
Ó láwọn àlejò tó wá kí òun
Ò jẹ́.
Wọn ò jẹ́ kó wọn ra ẹ̀wẹ̀.
Bí mo ti sọ lẹ́ẹ̀kan wípé àwọn mẹ́ta àkọ́kọ́ tí ó bá pè wọlé, ẹ̀bùn pàtàkì wà fún wọn. A ó fún wọn ní dátà tí wọ́n bá pè wọlé. Kí ni àwọn nǹkan tí a fẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ lé lórí? Gbogbo ẹja tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o. Ní tí màá fi fún wa ní dátà lélẹ́yìí, tẹ́ ẹ bá ti pè wọlé, ìbéèrè tí màá bi yín òun náà ni pé láàrin ọkùnrin àtobìnrin, ta ló fẹ́ràn owó jù? Láàrin ọkùnrin àtobìnrin, ta ló fẹ́ràn owó jù? Kí sì nìdí? Nǹkan tí màá bi, tẹ́ ẹ bá ti lẹ́ gbọ́ ètò yìí, tẹ́ ẹ bá ti pè mí, Ní tí màá bi yín léèrè, láàrin ọkùnrin àtobìnrin, ta ló fẹ́ràn owó jù?
Ṣé lásán ni Paso àpáni? Paso make sense, Àlàbí people proud o.
Ọlọ́pẹ́ ṣọpẹ́ ní Paso òfin pọ̀ tó rè. Kí lọ́la kan ni mo já ẹ sí yẹn o. Ìwọ kan dúpẹ́ púpọ̀ kó wá o tí bàbá máa ṣe.
Ṣé lásán ni ẹni tó rí tó lówó lọ, ẹni tó rí tí ń gun mọ́tò yẹn, so mọ tóun náà tó ti là kọjá, so mọ ṣòro tó ti là kọjá, tó ti faradà kó tó di pọ́lọ́ ń gbà fún?
Ọlọ́run máa jẹ́
Sátí àmà jẹ́ aláwọ̀ máa jẹ́ jàjẹ́ bí oore o.
Gbogbo rẹ̀ tó bá ṣe fún Paso.
Àjẹmọ́nú ni kò dẹ̀ jẹ́ o.
Sátí àmà jẹ́ ọlọ́run máa jẹ́ jàjẹ́ bí oore o.
Oore tó o bá ṣe fẹ́mi náà, Adébáyọ̀ Josiah ọjà sọ pé Ọlọ́run mọ́jọ́jọ́re tí ayé ò mọ̀ pẹ̀gàn, jẹ́ kó jẹ́ oore àjẹmọ́nú àjẹkalẹ̀ fún mi.
Èèyàn bí o.
Àkókò mi ṣe bí kan ṣáá nìyẹn.
Ṣáá nìyẹn o.
Ọmọ ló fẹ́ kàkà wọn máa tiẹ̀ bí rárá. Èyí tàbí ṣáá ní ìkejì o. Gbogbo abiyamọ náà fi ìyẹn sọ̀rọ̀. Fọmọ bí gáfúsà mọ́ ní làwọn fẹ́.
Wọ́n sọ pé òun ọmọ bíi Ṣéwù Fújì làwọn tọrọ o.
Ọmọ bíi jífì máa mú àwọn fẹ́.
Ẹ ọmọ olóríire náà lèèyàn fi tọrọ ọmọ. Ìwọ náà mọ yàyàkuyà, mọ yọmọ kọ́mọ, mọ yọmọ tí ó mọ fọ́lé, tí ó mọ jalè káàkiri, káwọn òbí rẹ kí wọ́n lè rí ọ̀rọ̀ tó dáa nípa ayé rẹ tọ́ka sí.
Economy recession.
Ló ń parọ́ mọ́, ló ń fi kẹ́wọ́ ìgbà tí ó sì ní sẹ́ẹ̀dọ̀ ǹjẹ́ òun ló fà wọ́n mọ́.
Ẹ gbogbo ìgbà ni wọ́n máa ń ṣàròyé torí Nàìjíríà tí ò dáa ni, àríṣẹ́, akàwé, àríṣẹ́, àṣegbá, àṣàwò. Ìwọ náà ò ṣe wá kàn ṣe kan láàrin àwọn tó jẹ́ graduate láti ráwọn tí ń kólẹ̀ káàkiri, ń bá àwọn èèyàn kólẹ̀ láti ibẹ̀, wọn náà ti bẹ̀rẹ̀ sí ní make ẹ̀. Ìwọ náà dá nǹkan kan lẹ̀, ìwọ náà ronú nǹkan kan. Ọ̀kan làwa ń ṣe yìí, àwa náà ronú débẹ̀ ni. Ìwọ náà ronú nǹkan kan tí ìwọ náà lè máa ṣe, tó lè fi jẹ́ èèyàn, tó fi máa rí jẹ, tó fi máa rí tọ́rọ́ kọ́bọ̀ láti fi bọ́ra rẹ̀.
Bó ṣe wà nílé ìjọ ló ń bẹ́ ní gbàǹjà o.
Àìmọye ìyàwó
tọkọ ẹ̀ ọ́ sùn lọ o.
Tó fowó sílẹ̀ láti gbọ́ bùkátà o.
Ẹgbọ́n ẹ̀mọ́yé ìyàwó tí ń bọ́ ọkọ rẹ̀ nínú ilé, ọ̀kan tún nù, ọ̀kan tún nù. Yóò bọ́kọ, yóò bọ́mọ.
Bí aṣọ patí ló ṣe fẹ́ ebi pa àwọn ọmọ o.
Torí aṣọ patí ló fi fẹ́ ebi pa wọ́n mọ́.
Bákan náà làwọn ìyá kan, nítorí aṣọ pé wọ́n ra aṣọ patí, wọ́n ò febi pa àwọn ọmọ nínú ilé, ọkọ gan ò ní gbádùn wọn nínú ilé. Iná ni mo ṣe sọ nú ètò yìí wípé inú ọkùnrin àtobìnrin, ta ló fẹ́ràn owó jù? Àwọn tó bá pè lẹ́yìn ètò, wọ́n láǹfààní àti jẹ dátà lọ́fẹ̀ẹ́. Láàrin ọkùnrin àtobìnrin, ta ló fẹ́ràn owó jù? Kí sì nìdí tí wọ́n fi fẹ́ràn owó jura wọn lọ?
Wọn ò jẹ́.
Ó láwọn àlejò tó wá kí òun.
Wọn ò jẹ́.
Wọ́n jẹ́ kó wọ́n ra ìwẹ̀.
Bàbá rọ.
Wọ́n jẹ́ kó wọ́n ra ìwẹ̀.
Bàbá rọ.
Ó ní wẹ́wẹ́ tẹ́lẹ̀ ní o.
Ọ̀bùn ní.
Ó ní wẹ́wẹ́ tẹ́lẹ̀ ní.
Ọ̀bùn ní.
Ẹ inú fẹ́rẹ̀ ta fíkì ní Ìbàdàn. Inú fẹ́rẹ̀ ta fíkì ní Ìbàdàn. Inú fẹ́rẹ̀ ta fíkì lẹ́ni tó jẹ́ pé.
Lórí ìkànnì Ìmọ́lẹ̀ TV Yorùbá, lórí Facebook, lórí YouTube lẹ́yìn tí máa rí wa wò, tẹ́lẹ̀ tí máa rí wa gbọ́. Bákan náà, ẹ lọ sí Zeno FM Ìmọ́lẹ̀ TV Radio, ẹ ó máa rí wa gbọ́ ńbẹ̀, ẹ máa wò wá kìtìkìtì.
Ìbàràpá méjèèjì
ọ̀ǹda ni ó wà ọ̀gá.
Àti Ṣakí tó fi dé àgọ́ ààrẹ. Gbogbo National Union tó ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́.
Gbogbo òkè òun náà máa káwọ́ sókè fún.
Wà ló fẹ́lẹ́ lẹ́nu
ó tó tùdọ́kọ̀ o.
Ẹ ìṣẹ́jú 2 tó kù lórí ètò, mò ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń sọjọ́ òbí lénìí wípé ẹ kú oríire ọjọ́ òbí, ẹ̀mí yín yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti láàyè.
Fẹ́lẹ́.
Níwòye àmọ́dún, a ò ní wá yín tì, a ò ní fẹ́ lòmíì, a ní fi rọ́pò yín láṣẹ Èdùmàrè.
Èmi ti ní ọ lólùgbàlà o. Èmi ti ní ọ lólùgbàlà
Èmi náà ti ní Olólùgbàlà, Ọlọ́run má padà lẹ́yìn mi nínú ìrìn àjò ọdún yìí, nínú ìrìn àjò oṣù, nínú ìrìn àjò ọ̀sẹ̀, nínú ìrìn àjò ọjọ́ tuntun yìí.
Lẹ́yìn balẹ̀ ní lẹ́yìn. Ó di dandan o, ó pàbà o. Ó di dandan o, ó di dandan o, ó pàbà o. Èmi ti ní ọ lólùgbàlà o. Èmi ti ní ọ, ọkàn mi ti wá balẹ̀ o. Èmi ti ní ọ, lọ́kàn mi ṣe wá balẹ̀ o. Nítorí mo ní ọ, èmi máa lè ṣohun gbogbo. Nítorí mo ní ọ, èmi máa lè ṣohun.
Ẹni tó bá ti lọ́lọ́run kò sóhun tí ò lè ṣe, nítorí pé Ọlọ́run náà ní í sohun gbogbo nínú ohun gbogbo.
Àwa ti ní ọ, lọ́kàn wa.
Lákòókò lẹ́ǹtì, lákòókò ọ̀wọ̀ yìí, ìwọ náà gbẹ́kẹ̀lé Ọlọ́run, gba àwẹ̀, gbàdúrà sọ́lọ́run, ó sì ṣetán láti dá ọ láre.
Ní ọ, èmi máa lè ṣohun gbogbo. Nítorí mo ní ọ, èmi máa lè ṣohun.
Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ náà la ṣì wà ní ìkànnì Ìmọ́lẹ̀ TV Yorùbá káàkiri àgbáyé, lórí Facebook, lórí YouTube.
Ti ní ọ lólùgbàlà o.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa bá wa share rẹ̀, kẹ́ ẹ máa like ẹ̀.
Èmi ti ní ọ lólùgbàlà o.
Ohun sọ náà ni pé lórí ètò tòní, ta ló fẹ́ràn owó jù, sọ́kùnrin ni àbóbìnrin, kí sì nìdí?
Tó bá lẹ́ni lẹ́yìn.
Àwọn kan lóbìnrin ni wọ́n ní bùkátà obìnrin pọ̀ ju tọkùnrin lọ.
Ó di dandan o, ó pàpà o. Ó di dandan o, ó pàpà o. Èmi ti ní ọ lólùgbàlà o.
Ẹnikẹ́ni tó bá lọ́lọ́run lẹ́yìn o, ẹnikẹ́ni tó bá ti lọ́lọ́run lẹ́yìn ẹ̀ o, ó ti lóhun gbogbo, ó ti lóhun gbogbo ní.
Ẹni tó bá ti lọ́lọ́run lẹ́yìn rẹ̀, ohun gbogbo ló ní. Bọ́tà halẹ̀, bẹ́sù halẹ̀, báwọn ènìyàn gbógun, yóò padà borí dandan ni.
Kíkan o, Ọlọ́run, mo ti ní ọ lẹ́yìn mi, ó ti wà fún mi nìyẹn, ẹ̀rù ò
Ẹ̀bùn dátà wà fáwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó bá kọ́kọ́ pè sórí aago 08036956116 lẹ́yìn ètò. Kí lẹ́ẹ̀dá sí nínú ọkùnrin àtobìnrin, ta ló fẹ́ràn owó jù? Kí sì nìdí?
Ti ní ọ lólùgbàlà o. Èmi ti ní ọ lólùgbàlà o. Èmi ti ní ọ lólùgbàlà o.
Ojúmọ́ Aláyọ̀ lètò. Bí mo ṣe ń múra láti lọ lé, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Mọ́lẹ̀, ẹ gbé ìpolówó ọjà yín wá sórí ètò yìí. Ayé tí ń gbọ́ wa, ayé tí ń rí wa. Ẹ̀yin náà ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ̀yin náà ẹ wá bá wa dòwò pọ̀ kí ilé yín, iṣẹ́ yín kó lè tẹ̀síwájú.
Ó di dandan o, ó pàpà o. Èmi ti ní ọ lólùgbàlà o.
Ẹ bí orúkọ iléeṣẹ́ yìí náà ni Ìmọ́lẹ̀, kò sẹ́ni tó bá mọ́lẹ̀ ṣòwò tí ó pàdánù. Dandan ni fún yín tẹ́ ẹ bá ti bá wa dòwò pọ̀ kí iṣẹ́ yín ó máa tẹ̀síwájú, káyé yín ó máa tẹ̀síwájú.
Lọ́wọ́ Jésù Kristi ọba. Ààyè Olúwa mi ṣeun.
Ọba tó rá mi padà lọ́wọ́ ikú tí ó jẹ́ kú òjijì o.
Ọlọ́run á gbé ọ̀gá yẹn lógo fétò tòní abẹ̀rẹ̀ láyọ̀ àtúnmú wá sí ìdánudúró lẹ́rìn àtayọ̀. Afọpẹ́ àtìyìn fún ọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tòní bá a ṣe ń dákẹ́ tá à ń múra láti palẹ̀mọ́ fún ètò mi.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣèlérí tó tún mú lè rí ẹ̀ṣẹ̀ láyé rẹ̀ ló dandandan.
Òun ló ṣèlérí tó múṣẹ lórí iléeṣẹ́ Ìmọ́lẹ̀ TV káàkiri àgbáyé. Àwa lẹ́ni àná táyé ti rò pin, táyé ti rò pé ò lè jẹ́yàn, tọ́lọ́run wá sọ di ògo àpèwáwò.
Fẹ́mi Ṣọlá lọ́mọ Fẹ́mi.
Nígbà míì tẹ́ ò tún máa pàdé èmi Abíọ́lá Josiah tí gbogbo èèyàn mọ̀ sí Ọjàsọpẹ́ lórí ìkànnì Ìmọ́lẹ̀ TV lójúmọ́ Aláyọ̀ ní ọjọ́ mìíràn, ní àkókò mìíràn. Ó ní mò ń kí yín pé ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa, bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń bá wa share, bẹ́ẹ̀ ṣe ń like wa. Èdùmàrè kò ní gbàgbé ẹ̀yin náà. Lórúkọ olóòtú ètò yìí, lórúkọ ẹnjìníà wa, ó ní mò ń dágbére fún yín wípé ó dìgbà, ó tún di àkókò mìíràn.
Gbogbo ń tá a lé o tá ò bá.
Ìkànnì kan tún ti dóde o níṣẹ́yìn, ẹ̀já jọ gbọ́. Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ́lẹ̀ TV láyé wà. Ràmọ́dé, ẹ̀já jọ gbọ́, ẹ má gbé kúrò. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, kápítí wá gbé tiyín lárugẹ. Ọjà táwa bá polówó wìtìwìtì Sani yóò máa ta. Mẹ́ta nínú ọ̀kan, ọ̀kan nínú mẹ́ta.
Nílé iṣẹ́ wa, agbéwé ìròyìn jáde. Nílé iṣẹ́ wa, Ìmọ́lẹ̀ Rédíò, ètò eré.